Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Thank you all for coming out to support my baby girl. God bless you. A ti ṣe ìnáwó gan December yìí o. But you know I love you though. I'm gonna be supporting you. Me, I don't do audio. I'll be sending you 300K. I love you. Love you so much for God bless you.
Àwa sexy. Mọ̀mọ́ àwa.
Thank you everyone once again and God bless you.
Bẹ́ẹ̀ kẹ́mi kẹ́mi. Wọ́n bẹ́. Wọ́n bẹ́. Aṣọ́lájú ló sanwó mi lọ́wọ́. Wọ́n bẹ́. Kẹ́yìn náà gbẹ́gbọ́. Wọ́n bẹ́. Ọ̀gbọ́ngà. Wọ́n bẹ́. Aṣọ́lájú. Wọ́n bẹ́. Bàbá Wúyẹ bẹ́ẹ̀ sí lọ́jọ́ kọjọ́. Wọ́n bẹ́. Ẹ bá mi tọ́jú kápọ́ọ̀dù. Wọ́n bẹ́. Ó sanwó kíkọ́ mi abọ́sẹ̀dé o. Wọ́n bẹ́. Yé. Wọ́n bẹ́. Kò ní jẹ́ kó máa sọ̀rọ̀ igbó. Wọ́n bẹ́. Ọpẹ́ mi. Wọ́n bẹ́. Sọ fún sílé èyí àzúrì. Wọ́n bẹ́. Wọ́n bẹ́. Wọ́n bẹ́. Azọ́lá ìgbẹ́kọ̀ọ́. Wọ́n bẹ́. Bàbá yọdún sí ẹ̀ òtítọ́. Akẹ́yìn lè gbẹ̀gbọ́n. Èjì ara ìṣòro ọba tó rí jí kékeré ni. Èèyàn tó lúwà ṣe òǹkọ̀ nínú wa. Ó ṣe ti bọ́bọ̀ bọ́bọ̀ mi tó ń jẹ́ Adébọ́lá tàbí bọ́lá. Kẹ́hìndé. Àwọn àṣẹ̀sì kì í dé. Tó bá mi dájú bọ́bọ̀ mi kàtọ́. Ó sanwó mi tán mi lọ́lọ́. Ẹ àánú mo rí gbà.
Adé orí ọ̀kín.
Ẹnì sọ fún kámọ́. Àánú làrí gbà.
Adé orí ọ̀kín.
Ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kín.
Ẹ má mi kọjú nẹ́ẹ̀sì mi dáadáa nẹ́ẹ̀sì nẹ́ẹ̀sì ló ń sọ fún. Ó ṣe nẹ́ẹ̀sì èèyàn tèmi kì í tọ́. Tátátàtàtàtà tàtẹ̀mí gbà. Yébà. Iṣan gangan. À ń sọ̀kọ̀ bọ̀ lára ẹ̀ lẹ́. Tàtẹ̀mí gbà. Èèyàn tàtà ògbó lójú ẹ̀ lórí. Ó sọ omi náà mi, ògo lójú ẹ lórí òní. Láti mi ká. Mami sọ fún ògo lójú ẹ lórí wa. Sọ fún Búkì, Abọ́sẹ̀lẹ̀, ògo lójú ẹ lórí wa. Láti mi kẹjọ, ògo tì yẹ tẹ́tẹ́ lábẹ́. Táwọn ọ̀tá ẹ̀ wọ́n débi. Sọ fún Kìtọ́, Bọ́lá, ògo tì yẹ tẹ́tẹ́ lábẹ́. Tátá bá mi sọ fún ẹ, táwọn ọ̀tá mi wọ́n débi. Tátá lóní ẹ wò wọ́n, wọ́n lógo láyé.
Báwo ló ṣe fẹ́ lóko lọ́rùn?
Sáà. Alápọ̀lẹ̀ gbogbo apátápátá. Gbogbo èèyàn ní tátá ràn lọ́wọ́. Gbogbo wa ló ràn lọ́wọ́. Elédùmarè máa di ẹ̀ka òun lágbá. Láti nígbà
Ìràwọ̀ tó lù wá dá.
Tí ó ṣe
Tí ó ṣe fomi pa.
Ìtọ́sọ́nù.
Ìràwọ̀ tó lù wá dá.
Ìtàgbà ìgbéga.
Tí ó ṣe fomi pa.
Okùn dàfúlàní. Lórí bàbá iná bọ̀ àkọsí ọ̀rẹ́ túbọ̀ lọ mi. Adájọ́ ní okùn dàfúlàní. Iná bọ̀ àkọsí ọ̀rẹ́ túbọ̀ lọ mi. Dáadáa lórí wípé bàbá o.
Tọ́jú Ìjẹ̀bú àbúkádé. Bàbá lórí wípé bàbá o. Superstar. Ó pọ̀ lẹ̀. Bàbá aṣíwájú. Ẹ pariwo ìjọba. Ìjọba. Sásìjọ. Ìjọba. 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 Bàbá bẹ̀. Ibẹ̀ ló kọ́lé sí, ibẹ̀ ló dúró sí. Bàbá bàbá bẹ̀ ó sọ òbí. Ẹ máa sọ wọ́n Ọlọ́run bàbá. Ayé o. Ayé o bá. Mẹ́sì mẹ́sì sọ Ọlọ́run ṣe. Ọdún ò bá. Sọ fún bàtà mi ìbọn èmi kọ́. Ọlọ́run tó. Mẹ́sì mẹ́sì. Ọlọ́run bá. Mẹ́sì. Because it's not easy for you I. Àwọn tèmi á dé ọ̀sán. Ó ti fi ṣẹlẹ̀ bàbá rí. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, a sì máa ṣe ṣalágbádé bàlá ìkóso tó máa gbéga lórí náà. Mo wà lẹ́yìn ẹ̀. Bámi tọ́jú gbogbo aláṣẹ fọ́tí tó wà tó kárí ayé èèyàn kẹ́nikẹ́ni. Bóyá bá mi sọ fún bèbí kí tán wípé kí tán. Ọmọdé
Àwa fún ní support. Gbogbo àwọn fans mi, wọ́n máa wò ó pé fíìmù tí mi ò sí bẹ́ẹ̀, kí ló dé tí mo wá sí premiere ẹ̀? Ó yẹ kí n wà nínú sinimá yẹn, àmọ́ mi ò ráyè nígbà yẹn. Nǹkan tó fa nìyẹn tí mi ò ṣe lè hàn nínú sinimá yẹn. Àmọ́ ibi tá a wà yìí náà, a ti hàn bẹ́ẹ̀ náà báyìí. So mo ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dẹ̀ ń rọ̀ yín wípé kẹjọ, gbogbo ìgbàkigbà tí sinimá yẹn bá ti jáde, ẹ bá mi fi ìfẹ́ tọ̀yàyà tọ̀yàyà, kẹtíyà kẹtíyà, kẹ bá wa wò ó. Ẹ ṣé o, Ọlọ́run á fèrè síṣẹ́ gbogbo wa o. Àmín. Thank you very much.
Ọlọ́run ìlú ajẹ́ra ẹ̀yà ọ̀pẹ ìrùpẹ̀ lásán sálàyé. Irú Ọlọ́run ní kò máa sí o. Pẹ́tọ́ ayé retí ẹlẹ́yà wá. Ibo lọ́ fi tolúwa sí o. Òjò lójú dẹ́dẹ́dẹ́dẹ́. Pẹ́tọ́ èmi ò mọ ibi tó máa rọ̀ sí o. Ó bọ̀ ọlọ́mọ. Pẹ́tọ́ òjò lóṣù dẹ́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  pẹ́tọ́ pẹ́tọ́. Ìwọ ò dẹ̀ mọ ibi tó máa rọ̀ sí o. Pẹ́tọ́ ènìyàn rẹ̀ yẹ Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Asọ̀rọ̀ máa yọ pẹ́tọ́ pẹ́tọ́ ló pọ̀. Aláṣẹ pátápátá. Lábísà àpapọ̀. Tó bẹ́ẹ̀. Bóyá pẹ́tọ́ máa sọ fún wọn pé jọ má dúró padà bọ̀ má sáré àṣàjù. Má dúró padà bọ̀ má sáré àṣàjù láyé. Àtàyà lálùmọ́lẹ̀ tó ti ṣe ti ìwòye. Tí bá dẹ̀ tún dẹ́kun, ó tún dé fi jayé. Yàrá ọlọ́yẹ. Oṣù níbẹ̀ lọ́jọ́jọ́ sí alẹ́ ní inú tó délé. Ó wà lẹ̀, pàìtọ́, ó ló tún wà lẹ̀, láfíìsà apartment. Ṣóhun làwọn ń gbé, ṣóhun làwọn ń sùn. Títí dé àbí tọ́jú, èèyàn bí wàá láfi ṣe ó ṣe. Bí wàá láfi ṣàpàpẹ́, àtẹ́tẹ́ tí wàá gbọ́gbọ́gbọ́, bí wàá láfi màmá mi. Lákàtẹ́ bí wàá láfi.
Àwọn python náà ní. Èèyàn tèmi kì í tán láti ìṣàpàpẹ́. Ẹni tí ó ní kí ọdún pẹ́sẹ́.
Ẹni tí ó ní kí ọdún pẹ́.
Because of lavishness. Bàbá bẹ̀ ibẹ̀ ló dúró sí. Mo sì má ṣe fún mi lè. Sọ fún wọn kó dé láàrin ọ̀pọ̀ ènìyàn.
Kó dé láàrin ọ̀pọ̀ ènìyàn.
Jẹ́ kó dé láàrin ọ̀pọ̀ èèyàn
kó wá bá aṣọ rẹ̀ yá.
Ibẹ̀ ló dúró sí, ibẹ̀ ló gbé. Kíkọ bọ́ìsì tó bá kúlẹ̀ ńlá pátápátá. Python tó bá mi sọ fún. Mi ọ̀tẹ̀ ní orí ọ̀mí níbi. Orí ọ̀mí bébí bébí mọ́. Tó bá mi tọ́jú fresh money. Yọmi. Orí ọ̀mí èèyàn kì í tán. Orí orí ọ̀mí sọ fún. Olúyọ̀lé wọn ṣe náà.
Adájọ́ yẹn kúrò wá.
Fresh money. Inú bá mi sọ, àmọ́ ìgbà ní ìbàlọ́ ti ṣe. Orí omi, wọ́n bá sọ̀rọ̀ ká ní ìbà ní Ìbàdàn. Pẹ̀sẹ̀ ní ká ní ìbà wọ́n yà pàṣẹ.
Pẹ̀sẹ̀ ní ká ní bá wọ́n yá pa.
Orí omi bébí bébí màmá rẹ̀ o.
Orí yọmí bébí bébí màmá rẹ̀ o.
Èèyàn tèmi, ó ṣe ti fi tán, bóyá orí omi.
Orúkọ mi ni Mojísọ́lá Adébánjọ, òṣèré orí ìtàgé ni mí. Kitan jẹ́ ọ̀rẹ́ mi pàtàkì. She's my very close friend. Tó bá fẹ́ ṣe nǹkan, tó bá ní ìtara láti ṣe nǹkan, ó máa ń make sure pé òun lè ṣe ni. And I'm happy for her. Congratulations on your movie premiere. We are here for Ọlá tomorrow movie premiere. Mo rí àwọn tó kópa nínú òṣèré tó wà yìí, so mo expect pé and kò sí nǹkan tí Kitan bá ṣe tó kí ń wà very standard. I know this is a standard movie already.
Ọ̀la èèyàn pè ní bàbá bàbá mi ò ṣe. Tẹ́sánì èyí ni lórúkọ ẹ̀wọ̀n máa lè kà pátá. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Èyí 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 sọ. Ìyá bòjó mi bàbá tèmi. Owó bàbá Priscilla.
Èyí ni lórúkọ àwọn màlẹ́kà.
Ìyálàyà.
Àwọn màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé.
Àwọn ṣẹ́ṣì.
Àwọn màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé.
Aládùúgbò mi.
Èlìmí, èlìmí, èlìmí.
Ìyàbọ̀ títí ni wọ́n máa ṣàkọlé ẹsẹ̀ bí bá rí ẹ lóde. Sọ tí bá fojú kan àládùúgbò
Wọ́n ṣe dànsá.
My lovers, this 2022, my movie is coming to cinema. Ranko is coming to cinema January 14, 2022. So please, guys, go out there to support me. Support your boy, Alesha Larry. My movie will be showing in all cinemas January 14, 2022. And the premiere will be January 9, 2022. Please and please go out and watch out for my movie Ranko.
Yankee connection Alex. Alex wọ́n jẹ́ jábí tán. Ẹ má ṣe fojú kékeré wò ó wúwo lọ́wọ́. Yé! Ayọ̀! Yébà! Ayọ̀lá! Alex yébò! Ẹ jẹ́ lọ sí store Alex. Ọ̀wọ́ aṣọ lóríṣiríṣi. Òkè jẹ́ o. Ẹ tún wò sàlẹ̀. Ẹ wojú ẹ̀. Fashionista. Tó bá mi tọ́jú kì í dábì lóbi ọmọ. Alóṣù tó kọ̀ kọ̀. Alex, àwọn ọmọ ajínigbọ́tò, ajígbàwáyà, àwọn ọmọ jùlùkùlùkù, Amẹ́ríkà, àwọn ọmọ ajínigbọ́tò, èèyàn kì í tọ́ ajígbàwáyà, àwọn ọmọ jùlùkùlùkù. Superstar lọ́mọ láti ilẹ̀ láti àwọn ajínigbọ́tò, Alex, àwọn ọmọ jùlùkùlùkù. Alex àti sọ fún kì í tọ́ wípé kì í ṣe ní mọ̀. Kì í ṣe àgbàdo mi, kì í ṣe tìtò ìbá mi sí o,
Limited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.